Ẹrú mọra ẹ̀ ní ẹrú, ìwọ̀fà kó mọra ẹ̀ ní ìwọ̀fà, kí ìjòyè má ṣe bí ọba. Tí a bá rí ní ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ètò la ní. Gbogbo ètò ilẹ̀ Yorùbá sì ni ó máa ń ní ààlà. Bí a bá rí ìjòyè, a máa dá ìjòyè mọ̀ torí pé ìlẹ̀kẹ̀ la fi ń mọ ìjòyè. Bẹ́ẹ̀ ni tí a bá rí ọba, a máa dá ọba mọ̀ torí pé kí ni, adé orí ni a fi ń mọ ọba. Tí a bá rí ẹrú àti ìwọ̀fà, kò sí ohun pàtó tí a lè fi dá wọn mọ̀ ní ilẹ̀ Yorùbá. Lórí ètò tèní, mo wá fẹ́ ṣàlàyé ìyàtọ̀ ẹrú àti ìyàtọ̀ ìwọ̀fà. Nítorí ẹ lè ṣe kí ni kí ẹ máa wo abala fun fact torí pé ẹ máa kọ́gbọ́n mọ́gbọ́n, ẹ máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Ẹrú jẹ́ àwọn ènìyàn tí wọ́n kó láti ojú ogun. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, àwọn ẹrú jẹ́ àwọn ènìyàn tí wọ́n ti tà, wọ́n ti ta òmìnira wọn, wọ́n dẹ̀ ti ta gbogbo ohun tí wọ́n lè fi jẹ́ pé wọ́n fi jẹ́ ọ̀gá. Wọ́n á wá kó wọn lọ láti máa fi lọ ṣí wọn ṣiṣẹ́ oko, ṣiṣẹ́ ilé àti ṣe oríṣiríṣi ohun. Ṣùgbọ́n tí a bá rí ìwọ̀fà, Yorùbá bọ̀ wọ́n ní ìwọ̀fà lẹ́nu, ibi tí ó bá wu olówó rẹ̀ ni ó ń rán lọ. Kí ni ìwọ̀fà? Ìwọ̀fà jẹ́ ohun tí èèyàn lè fi ṣe ìdúró bí èèyàn bá lọ gba gbèsè àbí kí èèyàn lọ yá owó, èyí sì tí a mọ̀ sí guarantor. Ìwọ̀fà yìí òun ní iṣẹ́ tiẹ̀ tí ó lè ṣe. Nítorí ẹ̀ ni Yorùbá máa ṣe ní ìwọ̀fà lẹ́nu, ohun tí ó bá wu ẹlẹ́nu ló lè fi ẹnu rẹ̀ ṣe. Ìwọ̀fà máa dúró gẹ́gẹ́ bí guarantor, bí onídùúró. Òun ló máa máa ṣiṣẹ́ ní oko tàbí iṣẹ́ ilé, iye iṣẹ́ tí wọ́n bá ti wọ̀n fún ló máa ṣe. Àwọn ìwọ̀fà wá pé oríṣiríṣi. Àwọn ìwọ̀fà míì wà, ìwọ̀fà yìí wọ́n á ní ó máa ṣe iṣẹ́ bí ọdún 7 gbáko, òun ni wọ́n máa fi sanwó tán. Bẹ́ẹ̀ ni àwọn míì wà, ó máa ṣiṣẹ́ ṣiṣẹ́ títí títí ó dìgbà tí ẹni náà bá rí owó san tó tó fi iṣẹ́ yẹn sílẹ̀. Àwọn ìwọ̀fà yìí àwọn máa ń ní òmìnira o. Bí wọ́n bá ṣiṣẹ́ tán fún wọn tán, wọ́n lè lọ ibi tó wù wọ́n. Ṣùgbọ́n ẹrú ìyẹn ò níyẹn. Bó ṣiṣẹ́ tán, wọ́n á tún wáṣẹ́ míì fún un. Ìwọ̀fà ó ní ọ̀rọ̀ láti sọ. Bí ọ̀gá bá ṣe ìwọ̀fà, ó lè sọ̀rọ̀ torí pé kí ni, onídùúró lòun jẹ́, òun ò ṣe ẹrú tó máa máa lò bó ṣe wù wọ́n. Ìyàtọ̀ nínú ẹrú àti ìwọ̀fà nìyẹn. Ìwọ̀fà ò kì í ṣe ẹrú, guarantor ni ìwọ̀fà, onídùúró ni ìwọ̀fà. Ẹrú èyí tó tà, tó ti ta òmìnira onítọ̀hún. Tí a bá wo eré tí wọ́n ṣe jáde tí ó ń jẹ́ Aníkúlápò, ẹ máa rí i pé Saro sọ pé bàbá mi fi mí wọ́ ìfà, àmọ́ nísìnyí mo ti gba òmìnira. Ìyàtọ̀ ìwọ̀fà ni àti ẹrú nìyẹn. Ètò náà wà ní ju báyìí lọ torí pé kí ni, ṣókí ni ọbẹ̀ oge. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèní. Èmi ni ọmọ yín, òrèǹtẹ̀ yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀mọ́ pé ó dàbọ̀.